Bó bá ṣe jẹ́.
Wọ́n sì pa ọmọ Nàìjíríà sínú ilé ẹ̀ lórílẹ̀‐èdè UK. Nkiru Chima, obìnrin ẹni 60 ọdún tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ṣùgbọ́n tó fìlú òyìnbó ṣebùgbé, ti fàyè sílẹ̀ lẹ́yìn tán bá òkú ẹ̀ tí wọ́n gún kìtìkìtì nílé ẹ̀ tó wà lágbègbè Romford lórílẹ̀‐èdè United Kingdom. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àwọn ọlọ́pàá UK fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù yìí ni wọ́n ní ní nǹkan bíi ọwọ́ aago 7 alẹ́ ọjọ́ Àìkú Sunday ọjọ́ 27 oṣù keje ọdún yìí ni wọ́n gba ìpè pàjáwìrì látọ̀dọ̀ àwọn agbófinró tí wọ́n wà lórí ìrìn káàkiri àdúgbò British Transport Police, èyí tó mú kí wọ́n yọjú sí ilé ọ̀hún. Àmọ́ tí ó bani lọ́kàn jẹ́ pé òkú Chima tí wọ́n ti gún káàkiri ara ni wọ́n bá nílẹ̀ nílé ẹ̀. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti ní àwọn ọlọ́pàá ṣì ń tẹ̀síwájú nínú ìwádìí lórí ikú obìnrin ẹni 60 ọdún kan tó kú ní Romford lọ́jọ́ 27 oṣù keje ọdún yìí. Àwọn ọlọ́pàá àárín ìlú Met Police gba ìpè pàjáwìrì lọ́dọ̀ àwọn agbófinró BTP ní nǹkan bíi ọwọ́ aago 7 alẹ́ nítorí obìnrin kan tó ń gbé lágbègbè Bushy Close, LMI. Àwọn ọlọ́pàá bá obìnrin kan ní àdírẹ́sì tí wọ́n sì fi síta ọ̀hún pẹ̀lú ojú ọgbẹ́ oríṣiríṣi lára rẹ̀. Lójú ẹsẹ̀ níbẹ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé ó ti jáde láyé. Nkiru Chima, ẹni 60 ọdún ni wọ́n pe orúkọ obìnrin olóògbé náà. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò tí ì rí ohunkóhun tàbí ẹnìkan tọ́ka sí pé òun ló ṣekú pa obìnrin yìí. Ìǹṣìpẹ̀kìtọ́ Jonah Yorke tí í ṣe ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń wádìí ìwà ọ̀daràn ṣàlàyé pé àwọn fura pé ikú obìnrin náà ní nǹkan ṣe pẹ̀lú ọkùnrin ẹni ogún ọdún kan tó kú lọ́jọ́ kan náà pẹ̀lú màmá ọ̀hún. Yorke ní gẹ́gẹ́ bí ìwádìí tí à ń ṣe ṣe ń tẹ̀síwájú, ó dá wa lójú pé ikú òjijì Nkiru ní àsopọ̀ pẹ̀lú ti ọkùnrin ẹni ogún ọdún tó kú sí ojú irin Romford nírọ̀lẹ́ ọjọ́ alẹ́ ọjọ́ kan náà. Ẹni mímọ̀ ni ọkùnrin náà jẹ́ sí Nkiru. Àwọn ọlọ́pàá British Transport ṣì ń tẹ̀síwájú lórí ìwádìí ikú ẹ̀. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ará àdúgbò fún ìfọwọ́sowọ́pọ̀ wọn lórí ìwádìí yìí látìgbà yìí wá. Gbogbo ọkàn wa àti àdúrà wa wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí Nkiru lásìkò ìnira yìí. Yorke wá rọ àwọn èèyàn àgbègbè náà láti ràn wọ́n lọ́wọ́ lórí ohunkóhun tí wọ́n bá mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà tó lè ràn wọ́n lọ́wọ́, àti pé àwọn ọlọ́pàá yóò túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún àwọn mọ̀lẹ́bí olóògbé náà.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.